Kásì ọmọdé jòjò ètò ẹ̀.
Wàsíù Àyìndé mọ́ mi, Pàṣọ mọ́ mi.
Níbo ni Wàsíù Àyìndé ti mọ̀ yín?
Hòtẹ́ẹ̀lì kan wà ní Ẹlẹ́gà wa pé Wàsíù Àyìndé. Ọjọ́ ẹ̀mú kan lọ kí Aláàjì ní Ajíbàbà kíní kan ṣáà karamọ́ ẹ̀, Aláàjì bá ní kí. Torí tèmi bá ti rí yàn, aago rẹ̀ máa ń wò lọ́wọ́ èèyàn. Mo wá mú aṣọ ṣèyí yẹn fún ṣe ìgbóyè má sọ fún ṣèyí báyìí. Aago ọwọ́ mi ní ṣèyí wò, aago ọwọ́ ọ̀tún dẹ̀ ní èmi dago mọ́, ọwọ́ òsì mi ṣe bó ṣe wo ọwọ́ mi báyìí, sáré wọ ọwọ́ ẹ̀ pé ṣọ́bẹ̀ ni ìjágo òun ni.
Kasnati kọjá ilé, ó kọjá ilé tó. Ayé fọwọ́rọ́, Ọlọ́run gbà fún ara mi, a máa pààrọ̀.
Ẹ ṣe kékeré ní Èkó.
Bẹ́ẹ̀.
Ẹ wá sẹ́gbà, kí ló tún dá yín padà sékòó?
Ẹ iṣẹ́ tí mò ń ṣe iná ló dá mi padà sékòó. Iṣẹ́ sọ́dọ̀tọ̀ yẹn ló dá mi padà sékòó. Mo lọ iṣẹ́ lébùté mẹ́ta nígbà yẹn, mo lọ ṣe sọ́dọ̀tọ̀, mo tún pẹ́pẹ́pẹ́ jẹ́ pé mo lò bí Èkó ni mo ti mọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Èkó ni mo ti mọ MC, ni mo mọ Sego.
Ṣé pẹ̀lú iṣẹ́ sọ́dọ̀tọ̀ yẹn náà?
Rárá, ẹ̀mọ̀ Èbúté Mẹ́ta làwa wà, popular, àwọn olórin máa ń wá àárín Àárín àwọn boys ni mo wà.
Olórin wo?
Ààrẹ ní àlùkò tipẹ́tipẹ́ ńgbà yẹn, ńgbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ orin. Olórin kan náà wà lórí Ìgbò, wọn pè ní Tẹ́kọ̀ yóò Ìgbò. Àwọn olórin àtijọ́ ló máa ń kọrin fún wa o. Tẹ́kọ̀ yóò Ìgbò tí mò ń sọ yìí ló ń kọrin fún wa ńgbà yẹn. Gbogbo àyẹn náà gbọ́ Pàṣọ ti wà, ẹ mọ̀ pé Pàṣọ àjọ lọ skul kékeré ni. Ìgbà tí mo máa lọ sí Ìgbò yìí, mo ti dàgbà o. Mo ti kọ́ṣẹ́, mo ti ṣe freedom bí o ní Abẹ́òkúta o, ló tún padà lọ sí Òyìnbó ló tún wá mìtì.
Òyìnbó. Tó olórin kan wà tó ń jẹ́ Tẹ̀kọ̀yé Òyìnbó.
Àwọn wà lóyìnbó, Tẹ̀kọ̀ yóò Ìgbò, ẹ lọ bèrè, ó ti wà tipẹ́, Tẹ̀kọ̀ yóò Ìgbò.
So agbo àwọn olórin yẹn lẹ ti mọ àwọn èèyàn.
Ibẹ̀ ẹ̀mọ̀ onífàájì lèmi àti kékeré mi ti máa mo lajú, mo mọ gbogbo nǹkan, mo máa ń súnmọ́ wọn èèyàn. Gbogbo boys tí mo dé sí lọ́wọ́ ńgbà yẹn, ìgboro ni wọ́n jẹ́ pé ibi tí mo ti bá ọ̀ṣẹ́ gan fún mi ńlẹ̀, mo kọ́lé ilé mi lọ́wọ́ 12 la gbé mi yàrá ẹ̀ tó ń sùn pẹ̀lú mi lóyìnbó ló ibi oko bàbá tó ti ń lagi yẹn.
Ẹ́?
Àìbẹ̀ mo gbégbé èyí tí mo lò ń bẹ̀ á tó 10 years. Wọ́n pẹ́ nìkan ní Sàkà Ẹlẹ́ṣin, kọ́ ló ń fọ̀rùn kẹ́, ó ti kú báyìí, ó padà lówó kan gan lájà o kó tó kú o. Sàkà Ẹlẹ́ṣin ìgbà yẹn máa ń wá, máa wá bá ọ̀rẹ́ mi kan, pé ọ̀rẹ́ mi yẹn ní Ìgbínà Bàrò, ọ̀rẹ́ lòun àti Sàkà yẹn gbẹ̀mú tí wọ́n Ẹ Ìgbínà Bàrò, ó máa ń wá Sàkà yẹn bá wá bá ọ̀rẹ́ lòun àti Sàkà yẹn, torí nígbà tí Sàkà yẹn padà dolówó tí mo wá tún lọ sẹ́kọ̀ọ́, mo tún padà rí Sàkà yẹn tó fún mi lówó gidi o, tí mo júwe fún pé èmi ni lágbègbè tẹ máa ń wálé ẹ̀ báyìí.
Ìgbínà. Ìgbà tẹ́ ti wà lábẹ́òkúta yẹn, ṣe lè sọ díẹ̀ fún ẹ̀ náà àmọ́ gbòòrò tẹ́ mọ̀ lábẹ́òkúta?
Ah, kò sọmọ gbòòrò tó wà lábẹ́òkúta yìí tí mi mọ o, gbogbo ọlọ́mọ mi.
Kí lẹ̀ ń ṣe fún ọ tó fi mọ̀ yín?
Dáadáa, ọ lórí nǹkan tí mo ta iná lọ fi mọ̀ mi, ẹ mọ̀, mo tún máa ń ṣẹ̀fẹ̀ tí máa jókòó tí wọn máa sọ lórí nǹkan ara wọn, máa ẹ mọ̀ pẹ́lú mi máa wọ nǹkan, kò ní mọ nǹkan tó ń wọ̀. Ọ̀nàrẹ́bù Yáyì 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 tó ń pariwo yìí, Ọ̀nàrẹ́bù Yáyì ní Ìlàró yẹn. Nígbà tí ìgbà tá a sì wà lẹ́kọ̀ọ́, màmá dádì mi wọ́n máa ń wá sí ilé bàbá dádì mi yẹn, ibi odò Ọ̀yọ́ ló wà ní kéńtà gẹ́lẹ́ tẹ́bi odò Ọ̀yọ́ nílé bàbá ẹni tó bá ọ̀rẹ́ tó bá mọ̀ mí dáadáa, mo ń sọ̀rọ̀, ìyá ti mọ̀ pé à òótọ́ ló ń sọ, ibẹ̀ nílé bàbá dádì mi. Tí màmá dádì mi bá wá kó wa wá lọ lúdé, ìyá kan ń ta ṣáà ní kéńtà Odùtólú, ibẹ̀ ní baálẹ̀ Anípúpọ̀ Pẹ̀nsúlà ní baálẹ̀ kéńtà Agélédé tiwa. Anípúpọ̀ Ìfàṣọlá ní baálẹ̀ kéńtà Odùtólú, ìwọ̀n àdúgbò Yáyì yẹn. Ìyá kan ń ta ṣáà bẹ́ẹ̀, màmá dádì mi máa ń rán mi ní ṣáà tó wọn àgbàlagbà máa ń lá yẹn. Ó wá dojú kan, mú kan lọ́ra ṣáà yẹn, mo á bá mo kàn rọkùnrin yẹn ń ta, ẹ mọ̀ pé ọmọ kékeré tó bá rọmọ kékeré ẹgbẹ́ tó múra dáadáa, ẹ mọ̀ pé ó máa ń fọ́ fún mo kọ ṣáà yóò wọ níkà, ó kí ó fine. Mo ṣáà kí mo wọlé, mo lọ ra ṣáà yẹn. Ọdún bá tó tún di ọ̀lẹ́ tí wọ́n tún padà wá ra ṣáà yẹn, mo tún bá ọmọkùnrin yẹn, ó tún ti ṣéǹjì aṣọ. Ah, wọ́n pa ọmọ olè, mo bá béèrè pé kí lorúkọ ẹ̀, ó bá sọ pé òun Lẹ́kan ẹ̀ mọ̀ pé Ọlámilékan Yáyì ló ń jẹ́. Wọ́n á ní òun lé, ah, wọ́n á ní Lẹ́kan, ah, Láyíwọlá lórúkọ tèmi o. Ẹ mọ̀ ọmọdé sọmọdé. Mo ṣá lọ ọjọ́ kan gan, mo wá ra ṣáà yẹn, Yáyì ọ̀ ń sùn lọ́wọ́ nulẹ̀. Màmá yẹn ló wà ní ọ̀rẹ́ lóde yìí o, tẹjọ́ máa ń ṣeré o. À ń bá ní à lẹ́kọ̀ọ́, ó tún mo tún wo, ah, ọmọkùnrin ló da báyìí. Ẹ mọ̀ ọmọdé sọmọ, èmi náà máa ń ṣe dáadáa nígbà yẹn, mọ̀ pé kò láwà tiwa. Màmá dáàdì mi dẹ̀ lówó lọ́wọ́. Àṣà padà lẹ́yìn ìgbà yẹn ṣá, mo ṣá padà sí Èkó, mi mọ̀ àpàdé mọ́ àríra mọ́. Nígbà tó wáyá tí mo wá dàgbà, àwa tún wá, mo wá fẹ́ yàwó ní, mo tún wá wá sí Abẹ́òkúta. Abẹ́òkúta ni mo wá ti fẹ́ yàwó tí mo fẹ́ ń sìn. Kampala nìyàwó mi ń tà tó. Ìgbà tí wọ́n tún wá fẹ́ wá ṣèyàwó, ó wá jẹ́ ilé Yáyì, ẹ̀yìn ilé ibi tí mo ti rí Yáyì lọ́dún yẹn nígbà kékeré yẹn, ibẹ̀ ní ilé ọ̀wọ́n àná mi yẹn. Mo kàn jáde ni mo wá rí pé ilé yìí ni ilé tí mo ti rọ́ọ̀rẹ́ mi tó lóhun lẹ́kọ̀ọ́ ń gbà yẹn. Ẹ mọ̀ mi lè bèèrè lọ́wọ́ ẹnì kankan, ilé yẹn kò sẹ́ni kankan lé yẹn mọ́. Mo kàn bèèrè lọ́wọ́ bàbá kan ládùúgbò ẹgbẹ́ jọ, màmá kan wà mí tó ń ta ṣáà gbà yẹn. Àwa ni màmá ti kú nǹkan kan.
N bá tú aṣáṣeyàwó, mo ń bá ìgbésí ayé mi lọ ní Abẹ́òkúta, mo ń taṣọ, mo ń lọ sọ́mìlì mọ́ gbà mo ti fi iṣẹ́ sọ́mìlì lẹ̀, mo bẹ̀rẹ̀ sí tajà.
Torí mo fẹ́ béèrè pé kí ló gbé yín kò ń sọ mi bọ̀, mo fẹ́ kẹ́ ẹ land tán yẹn torí.
Láàrin méjì kan mo iṣẹ́ Kampala náà. Nígbà tá a wá dàgbà yìí tí mo bẹ̀rẹ̀ sí, mo máa ń rí lórí fóònù, nínú tẹlifíṣàn, Yáyì, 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 Yáyì. Ó wá nígbà tí Amosun ṣe gọ́vnọ̀, ó bóyá ó ṣe ọba kan méjì ṣá, ó padà. Nígbà tí Dàpọ̀ tó wá wá ló fi wọlé ni wọ́n wá, wọ́n máa ń wá sí àdúgbò yẹn. Ó kàn di bóyá bí ọdún mélòó sẹ́yìn, mo kàn rí pé wọ́n renovate ilé yẹn ni. Mo wá tún sọ fọ́ọ̀rẹ́ mi kan láìpẹ́ pé mo mọ ọmọkùnrin kan nulẹ̀ yìí, wọ́n ọmọ yẹn, ọkùnrin yẹn ní òun jẹ́ lẹ́kàn gbà yẹn ní kékeré, máa ń wá bíbá yìí. Àwọn bá ní Yáyì ló máa jẹ́ bẹ́ẹ̀. Mo ní Yáyì kẹ̀, ṣé Yáyì yìí olówó honourable? Mo ní rárá o, kò lè jẹ́ Yáyì. Ó ní Yáyì ni òun ló ń jẹ́ lẹ́kàn. Nígbà tó wá dọdún kan, Yáyì wá wá sí àdúgbò yẹn, wá ṣe nǹkan nínú ilé yẹn. Mo wá pé àwọn yẹn sọ ẹ mọ̀ pé ojú kékeré máa wà ní ojú èèyàn. Ẹni tí mo mọ̀ yìí rè, òun ò mọ̀ mi o, dèmi ọmọ mi o.
Dìsìn.
Dèsìn Yáyì ò mọ̀ ọkọ ọmọ mi o, but bóyá sọ̀tọ̀ yìí Ẹ bóyá sọ̀tọ̀ ìgbọ̀n tọ́wọ́ náà bá padà rí fídíò yẹn, lè wò pé ah, ṣé kò tsọ́rẹ́ mi ìgbà yẹn lóòótọ́ rè?
Ẹni tó sọ pé òun.
Wọ́n dẹ̀ lè má rántí, wọ́n dẹ̀ lè rántí o. Wọ́n pé ah, mo wá sọ fún òun yẹn pé Yáyì yẹn rí o, ẹni tá mo mọ̀ kékeré yẹn rí o, òun ló padà di Yáyì honourable yìí o. Bí tán bí mo ṣe mọ Yáyì nìyẹn. Mo máa ń rí wọn kékeré ńlé yẹn.
Ní Kéńtà.
Ní Kéńtà yẹn ni mo rí wọn kékeré ńlé yẹn nígbà tí mi wá ń ra cha. Wọ́n wá lọlùdé ńlé yẹn ni o, bóyá ń gbélé yẹn bọ̀, mo bí kò ń ṣe ẹ̀ márùn-ún ẹ̀ tí máa dé. Ọjọ́ kan ó ń sùn lọ́wọ́ nulẹ̀, bí màmá ṣe ta ọjà fún mi tán, màmá di pé kó lọ́mú Ó ta tábà tí ọ̀wọ́n màmá ṣá.
Ọjà báwo?
Ẹ̀ ìtorí ìyá bàbá mi yẹn máa ń la ṣá.
Ọ̀n ńlá ṣàbọ̀ ń fín ṣá.
Wọ́n fi ṣá, mo á lọ bá wọn ra ṣá. Màmá wa lọ jí ọ̀rẹ́ tó tẹ́jú máa ń ṣe òun ló dé wàrà jẹ. Ìyá ìgan ló kó ìgbà yẹn coins, ayé coins, ló kó coins jáde lápò ló fún mi. Ó fún mi ṣéǹjì yẹn lé gan lọ́dún yẹn tí máa rántí nǹkan tí mo fi máa rántí ẹ̀. Meanwhile, ìgbà yẹn náà ó sọ ọ̀rọ̀ Yáyì mọ́, torí sọ́ọ̀nì mú mọ́mì mi Yáyì ni. Òun ni mo tú click bọ́ pé ọkùnrin yẹn rí sọ́ọ̀nì mú mọ́mì mi gangan, Yáyì ni orúkọ sọ́ọ̀nì mọ́mì ẹ̀, ọmọ Yáyì ní sọ́ọ̀nì mu ìyá tó bí mi. Oúnjẹ ni mọ́mì mi ń tà tó kù tẹ́ bá ń gbọ́ yà ń pọ̀, yà ń pọ̀, mọ́mì ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó ń ta rice lábẹ́ bíríìjì tó kù yẹn, mọ́mì mi Yà ń pọ̀ ní olóúnjẹ.
Yà ń pọ̀.
Ó àkọ́ tó tún tó kù ṣe kán tó tún tó kù ṣe bẹ́ẹ̀ ni.
Kán tó tún tó kù ṣe. So ti yé.
Èmi kan ti gbàgbé, but bí ẹ̀mí aláwọ̀kọ́ tí mo wá ṣe ìyàwó yẹn, mo béèrè lọ́wọ́ ẹnìkan. Ẹlẹ́ẹ̀kejì tó ń renovate ilé yẹn, mo tún béèrè lọ́wọ́ ẹnìkan pé ah, ẹ wá àwọn ọmọkùnrin ló wá, ẹni yẹn ló wá sọ pé Yáyì. Wọ́n á rántí pé ó sọ̀rọ̀, ó dárúkọ Yáyì yẹn mórúkọ lọ́dún yẹn lọ́hùn. Ẹ mọ̀ pé máa fi sọ́ọ̀nì mọ́ èmi nígbà tó wá ní Yáyì wádà sọ́ọ̀nì mọ́ ọmọ èmi náà Yáyì, torí púpọ̀ ọlá ní sọ́ọ̀nì tèmi, Láìwọlá Púpọ̀ ọlá ní mi jẹ́. Bí tí mo ta fi mọ́ra náà kò ju bí oṣù kan lọ, ẹ mọ̀ pé wàá wá lọlùdé ni, bóyá náà wàá lọlùdé nínú ilé yẹn ni o, torí ìmúra tó mú yẹn kò ṣe múra ẹni tó ń gbé bẹ̀ yẹn. Mo wá láàárọ̀, ó wọ, nígbà tí màá tún dé rọ̀lẹ́, ó tún ti change. Àwọn tó fún mi coins tí n bá ráyè láti bá Yáyì sọ̀rọ̀ wọn náà, máa sọ mí ráyè láti bá Yáyì sọ̀rọ̀ wọn náà, wọn máa ṣàlàyé pé a ní bàbá bàbá tí mo wá.
Ẹ ṣáà fọ pé ìmúra yẹn dáa gan.
Ìpè mi ní láyé. Ah, àti gba yẹn lẹ́yìn mo ti rò pé ọmọ lálẹ́ yìí pé sì máa padà wá òkè.
Ẹ báwo lẹ́yìn ṣe ríra yín gbà yẹn?
Ah, èmi náà wá òkè ibi tí mo wá látẹ̀kù tí mo fi mọ̀ pé ẹnìkan múra dáadáa, tí màmá máa ṣe ṣọ́ọ̀pì oríṣiríṣi fún wa, tá máa wọ jeans kékeré la ti ń wọ jeans up and down.
Lẹ́sìn di ẹrù.
Ah, tí màmá daddy mi olówó ni wọ́n tó máa ra Aṣọ oríṣiríṣi náà rà fún wa.
Everything.
Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó pé 20 ọdún tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ jáde láyé. Tó bá di ọjọ́ 1 nínú oṣù karùn-ún, Friday, May 1st ni a fẹ́ ṣe ayẹyẹ 28th memorial anniversary fún Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó yá, gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ẹ ti gbádùn Tọ́ba Ọ̀pálẹ̀yẹ nígbà yí ẹ̀, ẹ̀yin tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ti wúlò fún rí. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, àfèdèdára, olóhùn dídùn bí ọ̀gẹ̀dẹ̀, Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ẹ jẹ́ ká máa bọ̀ ní Continental Suite tó wà ní IBB Boulevard, Ìbàrà ní Abẹ́òkúta. Aago 10 òwúrọ̀ ní gbogbo ètò máa bẹ̀rẹ̀. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, iṣẹ́ tó ṣe sílẹ̀ ó sì ń fọhùn títí dòní. Iléeṣẹ́ Kasnati Sugar pẹ̀lú ẹbí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ló ṣe àgbékalẹ̀. Yẹmí Ṣòǹdéjìgún Àkàlà, aláṣẹ Yes FM ní chief host. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, 07068113821. Òpì bàbá ó hópa.
Ẹ mò ń ta ago, mò ń ta aṣọ, mò ń ta bàtà. Ẹ mọ̀ pé mo ti nígbà tí mo ti lọ sékòó yẹn, mo ti ríran, mo ti mọ nǹkan oríṣiríṣi. Má ti rí ọ̀ báyìí tí èèyàn kó má mú wọn ní àdáni kó má bọ̀ lẹ́nu mọ́tò, má ti rí ìmúra ẹ̀, mo ti mọ̀ pé olówó ni.
Ẹ
Ah, mo ti mọ̀ pé olówó ni. Àìmọye ló máa kọ sàáláyé bàtà tó wọ̀ yìí kíní kan aláì ọmọdé máa appreciate, àwọn èèyàn máa appreciate tó bá ti rí mi tí má ti sàwọn.
Ọmọ àpọ́n mi. Ẹlòmíì kan máa ń sọ pé oògùn ni mò ń lò, ẹlòmíì máa kọ aláyé agbọ́wọ́ yìí, a ní àlàyé adẹ fún mi wá wá, mo ní mi lògùn ẹrọ̀gùn lọ́wọ́ mi rí ni. Oògùn kan alóògùn ni mo àti wàá bí kan rí. Honourable kọ́kọ́ ni mo forúkọ honourable kan, honourable yẹn láṣìírí. Parking la wà, parking hotel. Honourable yẹn kọ́ di oúnjẹun, ó wá fi mo wá rí Rolex lọ́nẹ́bù yẹn lò, ẹ̀mọ̀ lọ sleep ló wọ̀, àgọ́ yẹn wá. Mo ní, "Ah, kí ló ṣe honourable ọ̀yọ́ ọmọ polówó nìyí, ẹ wá fi lọ sleep gbó." Àwọn onílára ní ìgbó mi bó bá ṣí nígbà tó honourable yẹn lọ, 200,000 ló fún àtàwà lórí tébù. Ọ̀tẹ̀ yẹn lásán mo kàn ṣe o. Gbẹ olówó ni ẹ wá ń faṣọ boro lọ bo Rolex wọ́n ṣé òyìnbó pé Rolex lẹ́ lóní. Ó dẹ̀ fún wa lówó nígbà
So tẹ́ bá ti kọ́kọ́ rí yẹn, máa access ẹ̀.
Máa wò pé a mo dẹ̀ gbogbo nǹkan bó bá lo fake àti mọ̀, bó lọ original àti mọ̀.
Ṣe máa yọ, ẹ máa wò ni àbá?
Kó dípa tí ọba yọ tó bá gbó èèyàn ti mọ bí ọba lo GL kó wà ní kó máa ṣe ń tàgbà yín ṣe tàbí kó jẹ́ GL ló wà lọ́rùn àti mọ̀ láti orí.
Kí ló wà lọ́rùn tèmi?
Agóòlù lẹ́yìn, góòlù lẹ́yìn máa lo, sẹ́yìn máa lo GL ni.
Báwo lẹ ṣe rò pé góòlù máa lò?
Ààyàn ńlá ni. Ṣé wọ́n ṣe ń wá báyìí ni? Ẹ ti rajà lọ́wọ́ mi, ẹ ra bàtà, ẹ ra ago, ẹ ra gbogbo ẹ̀ lọ́wọ́ mi, àfẹ́sàgò tẹ́ra lọ́wọ́ mi, ẹni bàtà délé pé àwọn iná ago ìdá gan.
Wàláhì.
Àbí nǹkan tẹ́ sọ fún mi kọ́ nìyẹn?
Bẹ́ẹ̀ni, but aago yín wọ̀n.
Àwọn máa wọ́n, ṣé nǹkan tó dáa ni wọ́n ni, nǹkan tó dáa máa wọ́n.
Ìjọ kan tiẹ̀ wà tán lẹ́yìn àti Alhaji Sefiu Alao pàdé níbì kan pé ọ̀rọ̀ aago.
Bẹ́ẹ̀ni, ẹ wá ẹnìkan ló ń ṣe birthday láàárọ̀ wọn, ẹni àbúrò mi ni, aráàlú ìbò wa ní ó lọ́wọ́. Ṣẹ̀fí wa, Alhaji Ṣẹ̀fí wa ẹ̀gbọ́n mi lọ́wọ́ náà tó ń mọ̀ mí wọ́n náà, wọn tó bá rí mi wọ́n máa ń pọ́n mi lé, mi náà máa ń dọ̀bálẹ̀ kí wọn. Wọ́n wá wá, mo kàn gbọ́ jáde bẹ́ẹ̀, mo máa ń gbé báàgì ọjà mi kiri náà rí, wọ́n wà lọ́wọ́ mi síbẹ̀ máa àwa ọmọ aṣẹ́ wà ní pálọ̀ yẹn. Nígbà táwa ṣe tán, Ṣẹ̀fí, mo wá ń tago fẹ́nìkan, ah, Ṣẹ̀fí tá à ń gbé, Ṣẹ̀fí wa ní kí ọ̀rọ̀ mẹ́rin lọ́dẹ̀ wà bí ẹmọ bí freestyle lọ́ fi kọrin fẹ́ni yẹn bẹ́ẹ̀ dì. Wọ́n wá ní kí fún ọ̀rọ̀ mẹ́rin kan láago, mo á fún ọ mẹ́rin yẹn láago. Nígbà tó tiẹ̀ lómi ò tiẹ̀ rántí béèrè owó, mo tó pé Aláàjì máa padà gbowó mi náà bọ́ọ̀ ni, ah, wá ipò kí ló máa ń ṣe náà? Ó mọ̀ ṣe ń ṣe, ṣé kò yẹ kó béèrè owó àgbà? Àmọ́ Aláàjì ṣé máa sìn ní ọba ní kí àbúrò wọn kọ́ dẹ̀ wà, ó máa ń tẹ̀lé wọn, Káyọ̀dé. Ọba ní kí n sọ fún Káyọ̀dé, bá sọ fún Káyọ̀dé, bá ní aago mẹ́rin tí mo fún ọ yẹn 1 million. Aláàjì bá ní àwọn 1 million kẹ̀, ó yá, máa wọ̀dí, máa fún ẹ lówó. Ọdẹ ní kí Káyọ̀dé nígbà tó dẹ̀ máa doru tó máa dàárọ̀ tó máa wo àkáǹtì mi báyìí, mo rí pé wọ́n ti ṣe owó yẹn. Bẹ́ẹ̀ ṣèfì tó kú rẹ síbi tó ti lè rí mi, ọmọ kìmí apọ́n mi lé Wàsíù Àyìndé mọ́ mi, Pàṣọ mọ́ mi.
Níbo ni Wàsíù Àyìndé ti mọ̀ yín?
Àwọn ọjọ́ kan tó ń ṣe tó hòtẹ́ẹ̀ kan wà ní Ẹlẹ́gà, àgbáyé mò ń gbẹ́ lẹ́gà, First Point Hotel ló ń pò tẹ́ yẹn. Ọjọ́ yẹn wọ́n ṣí hòtẹ́ẹ̀ yẹn wá pé Wàsíù Àyìndé. Ọjọ́ yẹn mo kàn lọ kí Aláàjì ní Ajíbàbà kíní kan ṣáà karamọ́ ẹ̀. Aláàjì bá ní kí n mú orúkọ mi fún ọ̀bọ̀ ìrẹsì kí mi nìyẹn, imported aláàgó aláṣọ oríjẹ onílà jẹ́ ó ṣá bẹ̀rẹ̀ sí kí mi, orí mi wú bọ́tọ́jọ́ owó bíi 20,000 wà lọ́wọ́ mi, mo kàn kó 20,000, mo já àná Aláàjì já wò pé ṣé torí owó mo ṣe ń kí ẹni bọ́tẹ́ mi bá ti débi ẹ̀wọ̀n pé kò síbi tẹ́mi lè lọ, máa múra dáadáa. Ẹ lè rí mi kí wọ́n bedroom slippers máa mú, kò síbi kí n fẹ́ jáde ńlé ń fẹ́ rẹ̀, mi ní múra anyhow, mi dẹ̀ ní jáde láìwẹ̀ nǹkan ẹnìkan máa náà kàn jáde ní àwọn òwe ẹ̀wọ̀n kọ́ rárá o, máa múra dáadáa, kò síbi tí mo lè máa lọ. Jẹ́ pé ìmúra tí máa múra gan, tó bá sọ pé party yá, tí mi ní pé mò ń lọ party tẹ́lẹ̀.
Ó lọ.
Màá bá wọn débẹ̀.
Pé mò ń sáré lọ lé òsì ń bẹ̀.
Kò sí bẹ́ẹ̀.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà ní stadium, mo rí i pé gómìnà náà tún.
Jẹ́ pé nǹkan lẹ́yìn wá mọ̀ ni.
No, mo ń nò tiẹ̀ lẹ́ni.
Ṣé wọ́n ẹnìkan sọ̀rọ̀ mi fún yín tẹ́lẹ̀ ni?
Wọ́n sọ, mò ń sọ yín ni.
Lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí, a lọ sí stadium, wọ́n ṣe Ogun State is 50, fìlà yìí náà ni mo dé yìí. Nínú àtàbúrò mi kan lájọ lọ, wọ́n pè ní Kẹ́hìndé ọmọ Yájá, Ìtòkú ló wà. Màláìka ló kọrin lórí stage. Bẹ́ẹ̀ mi ṣe débẹ̀, mo lọ kí, mo kí small champion, mo ká bíbò kedara, mo kọ́ wọn yàn ohun tí jẹ́jẹ̀bù efele náà wà bẹ́ẹ̀. Mo ṣáà kí anybody, mo wà ní ọ̀tọ̀ ní àti Kẹ́hìndé àbúrò mi yẹn dún. Màláìka dẹ̀ mọ̀ mi, ó mọ àbúrò mi yẹn náà. Màláìka ṣáà kí, Màláìka náà wá, ó kí wa, ó kí àbúrò mi kan. Mo ṣáà ọwọ́ security wa bẹ̀rẹ̀ sí lé ọwọ́ yẹn sẹ́yìn. Bọ̀dá mi dẹ̀ ti fún mi fìlà yìí, Igwe yẹn ní Igwe ọ̀nà fún mi fìlà. Bí mi ṣe fẹ́ mi dé fìlà débẹ̀, mo kàn wọ Kampala, mo wà òkè. Igwe kọ́ ọ̀nà fìlà yẹn sí, mo èdè fìlà yẹn sórí nìyẹn. Bọ́ọ̀ wá ṣe bẹ̀rẹ̀ sí lé ọ̀wọ́ yẹn sẹ́yìn, gómìnà fúnra wọn kàn sọ pé, ah, ó yá dàrú, leave that man, leave that man. Wọ́n mú ìgòrí wọ́n ò jẹ́ kó yẹ gorí stage o. Ibi ìgbà tí gómìnà àti Màláìka ń dúró tó ń ṣe gbogbo ẹ̀ tó Alhaji Alao Màláìka tọ́jọ́ gbọ́n ṣe lọ́rọ̀ ẹ̀ sẹ́yìn, gómìnà fúnra rẹ̀ fúnra wọn lọ sọ pé, "Leave that man, leave that man." Wọ́n á pa gómìnà èèyàn tó dáṣọ́ ọmọ mi ọ̀hún ẹ̀ wá ń ṣe. Mo ní gómìnà ọmọ mi rí, mo kàn gorí stage ni. Torí ẹ̀ tí yóò bá lọ wo fídíò yẹn, ẹ̀rí mi pé mo wà lórí stage yẹn gangan tí gómìnà wà. Gómìnà ló ní kọ́ fíìmù bọ́ yìí ń lé gbogbo yẹn, gómìnà ló ní leave that. Ọ̀ọ́dẹ̀ mọ̀ mi rí, mi mọ̀ wọ́n rí. Gómìnà yẹn tó dá ní wọn.
Bóyá torí Tẹ jù lọ́jọ́ yẹn ni.
Ẹ̀mí ìwọ lè jẹ́ bóyá bí mo ṣe mú wá pé à eléyìí responsible man ni, kò ń ṣe èèyàn jágajàga. Ẹ mọ̀ pẹ́lú mi máa wọ nǹkan, kò ní mọ nǹkan tó ń wọ̀, àbẹ́mọ̀ kó máa ń ṣẹlẹ̀.
Kódà, irú nǹkan tẹ́mi wọ̀ ń sìn ẹ pé látòkìdílẹ̀ jẹ́ ká wọ́n fún ẹ lẹ́sà.
Aṣọ tẹ wọ beach wear ló máa ń pè.
Beach.
Beach wear máa gbọ̀n fẹ́lẹ́fẹ́lẹ́ ni, ẹgbẹ́ bí ọ̀pẹ bí nǹkan kan lọ́ọ́ yà sí. Chinos ní ṣòkòtò tẹwọ, bàtà tẹwọ yìí náà, ẹni pé gbẹ̀ ráì.
Wọ́n dẹ̀ ṣe múra lẹ́kọ̀ọ́ sí ni ọmọ adéfìlà yẹn sẹ́gbẹ̀ẹ́. Ẹ wo gùtẹ́ wọ yẹn náà, Gucci ni.
Ok, Gucci ni go yẹn.
Ẹ ó yẹ tí wàá wá gbé yìí náà.
Bẹ́ẹ̀ wọ́n sọ nìyẹn.
Ẹ á ẹ mọ̀, kò sẹ́ni téèyàn máa sọ bẹ́ẹ̀ fún.
Tínú ò ní dùn.
Tínú ò ní dùn. Àmúfújẹ̀bù mọ̀ wọn déńdé àwọn ní middle school, gbogbo ọlọ́mọ mi. Ọmọ mi dáadáa.
Jàǹkárá ńkọ́?
Ah, Jàǹkárá, tí Jàǹkárá tó lọ sí Amẹ́ríkà, àwọn mi ló ti raṣọ, àwọn mi ló ti ìgbà tó tiẹ̀ ṣìdé lẹ́yìn jọ́mẹ́ta, ó sì ó bá mi lójú ẹran wọn, odò ẹran wọn láfẹ́ wọn ṣe pàtí kan pé Alhaji Saheed Òṣùpá, ẹgbẹ́ mi báyìí lójú. Ah, ní ah, ẹ̀gbọ́n ṣẹ̀ṣì ń ta ọjà, mo ní òun náà mo ṣì ń ta ọjà náà, ẹgbẹ́ mi lójú kò sí tó ń lọ tó ń rà mo náà ṣe náà, àwọn mi ló ti raṣọ kó tó tra.
Torí mo tún rí i pé mo máa ń rí yín lódò ẹ̀ràn náà.
A máa ń lọ sódò ẹran, ọmọ ẹlẹ́ran máa ń ra àjà lọ́wọ́ mi, wọ́n ra àgbọn, wọ́n ra aṣọ. Odò ẹran láti máa ń wà ń bẹ̀ dáadáa. Wọ́n ra sọ́ọ̀mì láti máa ń taṣọ fún wọn kó sí oòrùn ṣàjẹ àwọn olókùúta, àwọn granite, èmi mò ń tajà fún wọn, kò sẹ́ni tí ó mọ̀ mí.
Lábẹ́òkúta yìí.
Lábẹ́òkúta yìí o. Kí ọba bọ́lẹ̀ ní tókù yẹn, kò sí tó ti lè máa bọ̀ tó bá ní ẹjọ́ impọ̀ ni mo béèrè, ó máa júwe ṣọ́ọ̀bù mi fún wọn ni wọ́n máa náwó ọ̀dọ̀ mi fún wọn. Ìyàwó mi Kàmpálà ló ń ta, mọ́ èmi oúnjẹ ló ń ta. Ìtòkù yẹn ni mo wà láti bóyá bíi 4, 35 years, 40 years tí mo ti wà nítòkù yẹn.
Now, ṣé ọwọ́ ọ̀tún ló yẹ kéèyàn dago sí àbọ̀wọ́ òsì?
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ dídágo bí nǹkan tí ọba láìkí, èmi o, láti ilẹ̀ tèmi, ọwọ́ ọ̀tún ni máa ń dago sí o. Ọwọ́ ọ̀tún ni máa ń dago sí láti ilẹ̀ tèmi, bọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ òsì ló máa ń dè mọ́, bọ̀tọ̀ nígbà máa ń rọ̀ èèyàn náà tó máa ń dè mọ́ ọwọ́ ọ̀tún, ó ti mẹ́mi lára bẹ́ẹ̀, ọwọ́ ọ̀tún ni máa ń dago tèmi mọ́.
Ṣé ẹrù náà lélẹ̀ náà?
Ah, ní ilé lẹ́bù. Ah, ní ilé lẹ́bù, ilé lẹ́bù.
Bọ̀ ṣé ẹ ti ń lọ rí lọ́jọ́ kan tẹ́ ẹ lo ẹrù tẹ́nìkan rà lọ́wọ́ yín?
Ah, àìmọye. Àìmọye. Mo wà nínú mọ́tò, mo ń lọ sẹ́kọ̀ọ́. Obìnrin kan, obìnrin lẹ́ni yẹn, àjọjókòó síwájú báyìí, ló bá ní àti à ń sọ̀rọ̀, mo wá receive call pé à ó yà máa ra kíni ẹ̀, wọ́n á ní ṣe máa ń tà, mo wá ní máa ń tà, máa ń ta ògbélé yìí ni. Ó bá dà, ó wá ní pé ọkọ òun náà máa ń like ẹrù, máa ra, ó dẹ̀ pọkọ ẹ̀, ó wá ṣe fídíò gba ọkọ ẹ̀, wá ní kó rà, ó dẹ̀ rà. Lọ́jọ́ tí mò ń sọ yìí, owó tóbi mo ń lọ rajà ní o, bọ̀dù kan tí mo kàn tó mọ́ ra fún tèmi tí mo owó tóbi yẹn náà fún mi, ó tóbi 300,000 tí ó rò pé òun máa rà tẹ́lẹ̀, ó dẹ̀ náwó fún mi, ó dẹ̀ rà. Àìmọye tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mi mọ̀ rí àti alẹ́ wà ń bí fàájì, alẹ́ wà ń bí tàti ẹlòmíì kan wò pé ọ̀yá tàbí tí máa fi nǹkan wọ̀nyàn. Ọjọ́ tẹ̀yìn máa mọ̀ mí, ṣẹ́ mọ̀ mi tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n àlùmọ́ tó ń ṣẹ́wó lẹ ti pàdé mi. Bàtà ayọ̀ kan ṣùlẹ̀ fẹ́ rà nígbà tí mo kó ibẹ̀ jáde, mẹ́ta lẹ́ padà rà, ẹ̀dẹ̀ tẹ́wọ́ mẹ́ta lẹ́sẹ̀kẹsẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn.
Ah, ń bò wá ní imported ti dé, kí ló fa imported? Torí nísìn ìjọ kan mo wà níbì kan, ẹbẹ ṣe yọ lọ́ọ̀kan lọ́ní imported ló ń bọ̀ yẹn o, imported ló ń bọ̀ yẹn o. Báwo ni imported ṣe wọnú orúkọ yín?
Ah, olóòtú, ọ̀rọ̀ ńlá nìyẹn o. Ah, bàbá wa Àkànmú Gbémisọ́lá Fábíyèmí tọ́lọ́ ń fọ̀rùn kẹ́ wọn.
Àmín.
Àwọn ọlọ́sọ mi ní imported.
Ká sọ̀rọ̀ kábà bẹ́ẹ̀, òun ni iye ọmọlúwàbí. Ẹ jẹ́ kí n sọ fún yín nípa ilé ìgbafẹ́ ìgbàlódé tó dúró digbí bíi tòkè òkun. Àkọ́kọ́ irú ẹ̀ nípínlẹ̀ Ògùn, ó kọjá bẹ́ẹ̀, ó bù háyà. GB Citadel Hotel and Suites, ó wà ní Justice K Ọ̀nàfẹ̀sọ̀ Avenue, Ọlọ́rundá, Ọ̀bádà Òkú, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ẹ lè gba Federal Housing Estate tàbí Abúlé Mẹ́kò, Ọ̀bádà Òkú wọlé sọ́dọ̀ wa. Àwọn yàrá bíi tòkè òkun, yàrá ọlọ́lá, executive rooms pẹ̀lú oríṣiríṣi àwọn ohun amáyédùn gbé tí ẹ ó máa rò wípé ìlú ọba lẹ́wà. Swimming pool ìgbàlódé, iná tí kì í ṣẹ́jú, ohun mímu àti jíjẹ aṣaralóore, yálà tilẹ̀ yìí tàbí tòkè òkun. Àyíká tó pọ́nilé pẹ̀lú ààbò tó péye. Àwọn ọkọ̀ bọ̀gìnì ọlọ́yẹ wà láti gbé yín láti ibikíbi wá sí GB Citadel Hotel and Suites. Ẹ kàn sí GB Citadel Hotel and Suites lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09134085504 tàbí 08055715423. GB Citadel Hotel and Suites, jayé àjẹdọ́gba.
Ní ọdún yẹn lọ́hùn, mo kó àwọn ọmọọṣẹ́ wọn ni mo lọ fi nǹkan wọn, bóyá aago nǹkan kan ni mo fi ń wọn ìkànnì ọmọọṣẹ́ wọn. Mo kọ daddy dẹ́ wà lọ́ọ̀kan, ọ̀hún wò wá, mo kọ̀ ní wọ́n kọ̀ ọjà kọ̀ lọ sílẹ̀kùn mọ́tò wọn ni. Àmọ́ àpé àìmọ̀ bàbá olówó ẹ̀mọ̀ pàwọn ò lè súnmọ́ wọn, ọmọọṣẹ́ wọn làjẹ́ sọ ọkọ̀ kọjá kọ̀ lọ sílẹ̀kùn mọ́tò. Ọmọ kan nípa máa gbé jáde nínú àgbo ẹ̀ wà níbi ọmọ jáde nínú mọ́tò wọn sáré gbò àwa bá mi, ọwọ́ wò tọwọ́ mi, ọwọ́ àgbè fún wa ní ọwọ́ níbo mo ti rí àgbò mọ́ ní imported ni, wípé ẹ̀gbọ́n daddy mi ló kó wá láti ìlú òyìnbó tán ní kí n máa bá wọn ta imported. Ah, bàbá wa ṣe báyìí, imported, imported, ó pé imported yẹn bí ẹ̀ máa lọ, ó ṣàwọn àgbo yẹn síra wọn, ọba dá tiwọn padà sínú mọ́tò. Láti ìgbà yẹn, èmi dẹ́ máa ń ṣẹ̀fẹ̀, máa ń ṣe tọ́ wá kọ̀ sọ́wọ́ ẹ bá mi pé imported yẹn. Ìgbà míì tó bá ní imported, bí ọmọ yẹn ṣe bẹ̀rẹ̀ sí pé mi ní Imported yẹn.
imported. Ṣùgbọ́n tán rí aago yín yẹn.
Ẹ o lọ́dún pé mi ní imported. Ah, Ṣèyí Tinubu, ọ̀rọ̀ aago náà ni Ṣèyí Tinubu náà fi mọ̀ mí.
Aago kẹ̀?
Ah, wàláì, tó mi bá ti rí yàn, aago rẹ̀ máa ń wò lọ́wọ́ èèyàn.
Aago lẹ máa ń kọ́kọ́ wò.
Máa ń kọ́kọ́ wò tí má ti rí yàn. Ṣèyí Tinubu yẹn, ọ̀rẹ́ mi kan wà, ó pè ní Yínká Amani, ẹnjìníà ni, ó máa ń kọ́lé.
Àmánì.
Amani mọ̀kútẹ́ tí ò mọ̀ lábẹ́òkúta, èèyàn ńlá ni. Nígbà tí bàbá Tinubu, nígbà tí Tinubu tó fẹ́ ṣe campaign gbà yẹn, ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé.
Fún president.
Fún president. Tinubu wá wá sí stadium lọ́dún yẹn. Àwọn ẹni tó bá mọ ọdún tí mò ń sọ yìí, àwọn ọ̀rẹ́ mi tó ń bá wù mí á mọ̀ pé òótọ́ ni nǹkan tí mò ń sọ. Ṣèyí wá ń bọ̀ látẹ̀kọ̀, bàbá ẹ̀ ti wà ń bí. Ṣèyí wá ń bọ̀, àmọ́ nìkan pé ebi ń lọ sẹ́kọ̀ọ́ lọ́jọ́ tó dé bá ti lọ sẹ́kọ̀ọ́, staff lọ máa ń fi mí sínú mọ́tò, gbogbo onímọ́tò ló mọ́ mi.
Staff.
Ẹlẹ́ran mọ̀ mi ló of staff, wọ́n ti fi mí síwájú mi tó máa lọ sẹ́kọ̀ọ́ dọ̀la bí mo lọ bí mo bọ̀ dé kò, staff lọ máa fi mí sí ọmọ mi, gbogbo àwọn onímọ́tò ló mọ́ mi, ìyẹ̀rù mọ́ mi, anybody mọ́ mi, ìfẹ́ tí ó mọ̀ mi. Mo ti wà ní mọ́tò, àmọ́ nìkan pè mí ní ẹ̀ ló ń pọ́, ibo ló wà? Mo ní mo wà ní mọ́tò, mo lọ sẹ́kọ̀ọ́ lọ rajà. Ó bá ní rárá o, pé campaign wà lé ní, pé Ṣèyí ó ń bọ̀ lábẹ́òkúta. Mo ní Ṣèyí, ó ní Ṣèyí, àṣeyí Tinubu kẹ̀ ó ń bọ̀. Àmàní bá ń bá bọ́ọ̀lù, àmàní kan gbé mọ́tò dìbò gbé mi, àwájọ lọ. Àmàní dẹ̀ ti ṣe fẹ́ǹsì rẹpẹtẹ sínú mọ́tò fún Tinubu. Àwa lọ pàdé Ṣèyí ní interchange. Gbàtàmàdé interchange tàmàdé bẹ́ẹ̀, àmàní àti Ṣèyí tí ń communicate, wọ́n ti ń pera wọn. Akọ̀ bọ́ọ̀lù ní àtàmàní kan bọ́ọ̀lù ni. Àwa bá pàdé Ṣèyí, àwa máa ṣe mọ̀, àmà change abẹ́rẹ́ wọ bẹ́ẹ̀ pẹ̀lú. Bí mo wá mú aṣọ Ṣèyí yẹn fún Ṣèyí, bóyá má sọ fún Ṣèyí báyìí, aago ọwọ́ mi ní Ṣèyí wọ̀ wò, aago ọwọ́ ọ̀tún dẹ̀ lèmi dago mọ́, ọwọ́ òsì mi ṣe bó ṣe wo ọwọ́ mi báyìí, sáré wọ ọwọ́ ẹ̀ gbá sọ́gbẹ́ ni ìjágo òun ni. Èmi dẹ̀ ti ka ẹ mọ̀ pé mi ò tí wọ́wọ́ ẹ̀, bó ṣe wọ́n kọ̀ sáré wọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ mi náà ṣe wọ́wọ́ ẹ̀, máa gbá irú aago yẹn ni títí ta fi dé Kútọ̀, inú stadium Kútọ̀ ẹ̀ báyìí.
Aago
Níṣẹ́ ni Ṣèyí kàn ń wó mi, ó kàn ń wó mi, ó kàn ń wó mi bẹ́ẹ̀ dèbí débi náà bá tún máa fi tí bá máa sà aago yẹn ni mo tún máa náà sókè pé àlàyé ọmọlá ọmọlá, mo ṣáà ń sà.
Kó lè rí ẹrù lílọ, ó wà ńbẹ̀.
kó lè rí pé ọmọlá, mo ṣáà ń kí mo ṣáà ń kí. Èmi àmàlí ṣáà ṣe gbogbo kí a ṣe. Nígbà tó wá ń lọ, ó fún gbogbo àwọn èèyàn lówó. Ó wá ní kí síkọ́ọ̀tì yẹn lọ fún mi ló ẹ mọ̀ pé ó campaign owó inú ẹ̀lú, ó wá ní kí síkọ́ọ̀tì yẹn lọ fún mi. Ó ṣáà ń wó mi títí tó fi lọ. Mo ṣe mọ̀ níyẹn, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi.
Aago náà ni.
Aago náà ni.
Ah, so iṣẹ́ aṣọ àbí iṣẹ́ kí ni ká sọ pé ń ṣe báyìí?
Ẹ iṣẹ́ aṣọ ni, boutique. Mò ń taṣọ, ta bàtà, ta jewelries. Mọ̀ tó bá fẹ́ ra, tó bá ti pè mí.
Bọ̀tẹ́ tún ní ṣọ́ọ̀bù náà?
Ẹ mo ní ṣọ́ọ̀bù tó kù.
Ṣe kọ́ṣẹ́ yẹn ni àbí báwo?
Mi ò kọ́ o, mi ò kọ́ṣẹ́ yẹn o. Mo kọ́.
Báwo lẹ ṣe wá ń dàmọ̀ láti rà?
Ah, Ọlọ́run ti ẹ mọ̀ pé oh, blessed by God. Ọlọ́run, nǹkan tó lọ́n bá ti fún yàn, ìyẹn máa kó dìgbà tí yàn bá kọ. Àìmọye àwọn ẹni tí ò kọ́ṣẹ́ orin tó ń kọrin, àìmọye àwọn ẹni tí ò wọ, àìmọye iṣẹ́ mi téèyàn nìkan tó dẹ̀ máa ṣe náà. Mi ò kọ́ bọ̀ tí bá ti nígbà tí bá ti dọ́jà, mo ti mọ̀ pé eléyìí da, eléyìí ò da, eléyìí colour, àwọn máa wo colour síra wọn. Ẹlòmíì, ó lè jẹ́ nǹkan kan náà lájọ máa wọ̀, ó lè jẹ́ bí colour red ló máa wọ̀, tó máa kàn wọ blue, àbí kí máa wọ bí butter colour tó ti yẹ yín. Ọ máa wo tèmi yẹn sí tiẹ̀ yàtọ̀. Ó lè lọ wo ní colour mẹ́ta gbọ́dọ̀ pé colour kan tí ẹ̀ gan lè wọ́n ju tọ̀dọ̀ mi lọ tó ti yé yín. Ọ máa wò ó pé à èmbò tún ṣaṣọ ni kò ṣe fittings.
Kò ṣe fitting.
Tó ti yé yín, èèyàn fitting náà tún wà ń bẹ̀.
Ṣé àwọn èèyàn kan wà táṣọ bá mu?
Àwọn aṣọ bára lára mu jura wa lọ. Aṣọ ẹlòmíì máa wọṣọ ńlá, ó máa dàbí kékeré lọ́rùn ẹ̀. Ẹlòmíì dẹ̀ máa wọṣọ kékeré, ó máa ó yá. Lọ́jọ́ kan, èmi àtẹ ẹnìkan jọ ń jiyàn ọ̀rọ̀ aṣọ àtóúnjẹ. Ọ̀rọ̀ tí mo ti fẹ́ sọ, mo kàn tún gbé yẹ̀wò ni mo yà. Lọ́jọ́ kan, èmi àtẹ ẹnìkan jọ ń jiyàn, mo lọ taṣọ fún wọn bẹ̀ náà ni. Ló bá ní aṣọ òní, ó ní ẹ́ aṣọ jọ̀gá gbogbo nǹkan, pàṣọ jọ̀gá. Ẹni wá sọ mi pé oúnjẹ jọ̀gá aṣọ. Mo ní rárá o, báṣọ lọ̀gá o. Ó ní tí wọ́n bá jẹun, èèyàn máa kú. Mo ní tí wọ́n bá èèyàn lè má jẹun 3 days, àṣìwà wọ́n má wọṣọ 3 days, kó máa gbókó kiri tó lè má wọṣọ 3 days.
Nínú
Ó yá, nínú yàrá èèyàn, nínú pálọ̀ èèyàn, èèyàn lè ṣàlàyé kéèyàn má wọṣọ 3 days nínú yàrá èèyàn, kọ́ ọmọ wà, kíyàwó wà, kọ́ máa wòyàn.
Nínú oúnjẹ.
Àtàṣọ.
Àtàṣọ.
Aṣọ lọ̀gá.
Aṣọ lọ̀gá oúnjẹ.
Ẹ aṣọ lọ̀gá.
Ẹgbẹ́ yẹn èèyàn, nínú aṣọ àtóúnjẹ.
Aṣọ lọ̀gá.
Èwo lọ̀gá?
Aṣọ ni. Ẹni bá níwọ̀n ni mo pa, kó máa kó jáde kájọ ṣe interview.
Alhaji Gbúre, nínú oúnjẹ àtàṣọ tó lọ́dọ̀ yín la wà nínú housing Ìbàdàn. Gbogbo ẹni tó bá fẹ́ ṣe fàájì pátá, lẹ́yìn tá a bá ti túnu àbí lẹ́yìn àsìkò ìtúnu, bóyá táwẹ̀ bá tán, ẹ fẹ́ ṣe fàájì, ẹ máa bọ̀ lọ́dọ̀ Gbúre nínú OGBC. Ẹ lọ́dọ̀ Gbúre lẹ̀ ń lọ. Nínú oúnjẹ àtàṣọ, èwo lọ̀gá?
Aṣọ lọ̀gá.
Báwo ló ìjà aṣọ?
Àdà fún yín olótù. Ọ̀rẹ́ èèyàn tí yóò ti mọ̀ tipẹ́, ó yọ ọlọ́kan wòwò, ó yọ ọlọ́kan wòwò, èèyàn máa sáré má jẹ́ kó rí mi, á kí ló wá ṣe ọmọkùnrin yìí, ẹ má jẹ́ orí mi, èèyàn máa sáré dọ́jì ni bọ̀ kó yọ kó má ti jẹun 5 days tó bá wọṣọ. Ah, ọ̀rẹ́ mi ló ń bọ̀ yìí, ọ̀rẹ́ mi, kí ló wá ṣe òṣèrú báyìí, ọ̀rẹ́ mi mi ti jẹun lọ́jọ́ máa, ó yá, ẹ bá mi ta ń jẹun mọ́, èèyàn máa sáré ra oúnjẹ fún un bọ̀ kó má wọṣọ, kò sí nǹkan tó lè dà, ọmọ adọ́jì ẹni pé ẹ kí ló wá ṣe ọmọkùnrin ọlọ́run jáde rẹ̀ tó ń bọ̀ fìlàfìlà ní wòwò inú ilé téèyàn kọ́gan àti ọmọ dúró tíyàwó dúró, èèyàn lè dúró wòwò kí ọdún wòwò fún a day tàbí 2 days. Aṣọ lọ̀gá o, wọ́n bá ẹni yẹn padà gbá o.
Gbogbo wọn padà gbà tó bá mi jiyàn o, wọ́n padà pè mí lórí fóònù. Ọmọ ẹ̀mọ̀ pọ́n máa lọ ẹ̀mọ̀ tá bá jiyàn kankan máa lọ béèrè.
Ah.
Wọ́n padà gbà ó.
Tó dẹ̀ ní ọ.
Ẹ kọ́rẹ́ yọ̀yọ̀ náà kan wòwò kó sí bẹ́ẹ̀ ṣe lè táìtì tó, èèyàn máa dọ́jì ni àbí?
Bọ̀ tí ò bá jẹun èèyàn
Kó má ti jẹun oṣù kan.
Ah, ẹ ṣe.
Ọwọ́ ṣáṣá àwẹ̀ la inú àwẹ̀ la wà ṣáà ń gbàwẹ̀, ó yá ká gba máa wọṣọ kẹ́ńbọ̀dì orí ìwòwò ṣe bá wẹ̀ la ṣe bí à ń gbàwẹ̀ lọ́wọ́, mo gbàwẹ̀, mo ń sọ̀rọ̀ yìí náà.
So
Ẹ jẹ́ ká gba máa wọṣọ kẹ́nìbọ̀dì orí ìwòwò káwá wò ṣáà máa lójú. Ẹ́ wá ní tèmi yọ̀ máa dáṣọ kó ní rárá ọ̀tọ̀, ó máa gbóúnjẹ dání, tèmi náà gbàṣọ mi dání o. Wọ́n ní kò sọ pé èèyàn máa dáṣọ kan, ẹ ẹyọkan yẹn náà, èmi náà mo sì náṣọ yẹn gbọ́ wà gédégbé tèmi máa jẹun.
So aṣọ ṣọ̀gá oúnjẹ.
Èyí ò lè ku ọjọ́ 2. Àwọn tó ń gbàwẹ̀ biribiri náà tó ń jẹun 7 days, 6 days ọ̀hún kù.
Now, ẹ tiẹ̀ ń sọ̀rọ̀ látàárọ̀ náà gbígbà tẹ́ ti wà lẹ́gbàá, ẹ mọ àwọn èèyàn, Yẹ̀rọ Ọlọ́fà ńkọ́?
Ah, bàbá àgbàlagbà, àdó tó ń gbádùn mi àbá tí a máa ń lọ lé wọn dáadáa, máa ń lọ bọ́, máa ń lọ tajà bẹ́ẹ̀, máa ń lọ sọ́fíìsì wọn náà, máa ń lọ tajà bẹ́ẹ̀. Ohun dọ́là alọ́jà lọ́la ló máa ń pè mí o, tó bá rí mi sìn.
Alọ́jà lọ́la.
Alọ́jà lọ́la.
Alọ́jà báwo?
Mo ń lọ sọ́jà lọ́la. Ẹ mọ̀ túmọ̀ mo ń lọ sọ́jà lọ́la yẹn, tí n bá tajà fún ọmọọṣẹ́ wọn, ọmọ wọn lé nǹkan kan, tí n bá wá ń sinwó, bóyá sọ owó kan ó kuye kan, tí n bá wá ń sinwó pé ẹ mọ̀ tí ẹ bá fẹ́ gbé wa, mo ń lọ́jà lọ́la, ẹ fún mi lówó, mo ń lọ́jà lọ́la. Ọgọ́ ọgbà wa lọ́jọ́ wọn, kí ló máa ń ṣe náà, gbogbo àwọn máa ní lọ́jà lọ́la, ojoojúmọ́ ló lọ́jà. Mo wá ní bàbá, tí n bá ní mo ń lọ́jà lọ́la, ọ̀ ní fún mi lówó yẹn. Wọ́n fún gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀, but ìyẹ̀rù bàbá lọ́wọ́ mú ọ̀rọ̀ yẹn, òun lọ́ máa fi ń pè mí dọ̀la. Gbogbo ibi tí n bá dé náà, ibi tí n bá sọ ni tí n bá fẹ́ gbowó lọ́wọ́ èèyàn sí, bó jẹ́ iná ni mo fẹ́ gbowó tẹ̀ tí ìṣòwò ẹ̀dẹ̀ tẹ̀ bá lẹ́ fẹ́ ṣòwò rọ̀lẹ́, mo lè kẹ́lẹ́ tètè ṣe cash, mo lọ́jà lọ́la o.
Ẹ̀yin lẹ́nu yẹn lọ́wọ́. Ṣé ẹ ra tajà fún mi rí tèmi?
Dáadáa, lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́ máa ń tẹ̀wó. Mo lọ́jà lọ́la, mo lọ́jà á tẹ̀mù ni.
Ẹ máa ń lò lódò ẹran náà.
Lóòótọ́ ẹni buwí àgbègbè ọlọ́mọ àmì à jẹ́ ojoojúmọ́ náà máa lọ́jà lọ́la, mo gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Yẹnu ló máa ń pè mí bẹ́ẹ̀, kò síbi tó lè wà tó bá ti rí mi lọ́kùnrin, ah, àlọ́jà lọ́la, wọ́n yìí máa ń pè mí ní.
Tọ́lá ní Mọ̀rúfù ńkọ́?
Ah, Mọ̀rúfù ọ̀rẹ́ mi ni, Tọ́lá ní Mọ̀rúfù, ó ti rajà lọ́wọ́ mi rí dáadáa. Ó ti dáadáa, ó ti rajà lọ́wọ́ mi rí dáadáa.
Àrò Kókò ńkọ́?
Àrò Kókò ọ̀rẹ́ mi, níbi tí mo wà ti ń ṣínú lórí omi, ó sì wà bá wa ń bẹ̀.
Àlómà orí omi ńkọ́?
Ah, àló máa ṣẹ́rú ṣẹ́rú, àbúrò mi ni àló àwọn yẹn rajà pa.
So now ẹ ń ta aago, irú aago mi náà, ṣe ń rántí iye tẹ́ ẹ ta aago yìí fún mi?
Ah, bẹ́ẹ̀ ṣe rí lọ́jọ́ ẹ ṣáà takú pé àfikẹ́ rà mọ́ pé
Ṣé ẹyọ kan mo ti rà lọ́wọ́ yín ni?
Ah, bí ìkẹrin bí karùn-ún lélẹ́yìí.
Aṣọ ńkọ́?
Ah, ìmọ̀ye aṣọ, àìmọye bàtà tẹ́ ti rà, ẹ dẹ̀ máa tẹ́wọ́ yín lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ jẹ gbèsè. Nǹkan tí mo Àwọn aago yìí gangan, ah, ẹ wo, mo kàn ta fún yín pé torí ẹ̀yin náà máa ń ṣe dáadáa, torí gbà míì tí máa ní oya cash, ẹ̀ ṣòwò mò ń lọ́jà, ẹ̀ máa ṣòwò sí mi.
Bọ̀dá aago yìí wọ́n o. Tẹ́ bá ṣe wà lọ́jà ń gbà mí, garaajì yín pọ̀, ẹ̀wọ̀n kìíní kan wà
Ẹ kò sọgbọ́n, ẹ wà sí business man, tí bá ti rọ́wọ́ gan, ah, cash dẹ̀ máa nídìí nǹkan yìí o, ẹnìkan dẹ̀ máa nídìí nǹkan yìí, kí nìkan máa kọ́.
Now, a ti sọ̀rọ̀ àwọn olórin, a ti sọ̀rọ̀ àwọn èèyàn ń lò, àwọn broadcaster mi wo lẹ tún tajà fún lábẹ́òkúta àbí lẹ́kọ̀ọ́ àbí nìbàdàn?
Ẹ broadcaster pọ̀ tí máa ń tajà fún. Ohun àbúrò mi kan wà ní àgọ́ ọ̀kà, wọ́n ń pè ní Jọ Ibo. Ìkejì ẹ bàbá onípátá, àwọn méjì ni.
Ọmọjọ Ibo.
Ọmọjọ ẹ máa ń ta, òun náà ń ṣe irú nǹkan tẹ̀ ṣe.
Omele Sule ńkọ́?
Omele Sule máa ń rajà, Samu Tama, anybody, Gaddafi, Anybody, Kaka mọ́mi, Jasper.
Gaddafi. Kaka Desperado.
Kaka Desperado mọ́mi, ọ̀rẹ́ mi ni. Àjàní Jasper ọ̀rẹ́ mi ni, ó mọ̀ mi. Small Champion àbúrò mi ni, ó mọ̀ mi. Kò sẹ́ni tí ó sọmọ gbòòrò tí ó mọ̀ títí kẹfẹ́ lè ń jẹ̀bù. Efele mọ̀ mi.
Tí báàgì ńkọ́?
Tìgbẹ̀gbẹ̀ anybody, kò sẹ́ni tí ó mọ̀ mi. Kìjẹ́ Ìjẹ̀bù ó mọ̀ mi. Gbà tó ṣe padà lọ sí London lẹ́jọ́ mẹ́ta yìí, ó sì náà import ṣe ẹ̀ náà kọ̀ọ̀kan kẹ́ mú wa bọ̀, tí nígbà tí màá fi mọ́ ọjà ẹ lọ fún, ó ti lọ.
Káyọ̀dé Ẹrù ńkọ́?
Ah, Káyọ̀dé Ẹrù ó mọ̀ mi. Káyọ̀dé Ẹrù, ah, kó mo ní kò sẹ́ni tí ó mọ̀ mi lábẹ́òkúta kó àtọmọ gbòòrò àti alágbára o, àtolówó, kò sẹ́ slab gbogbo sílẹ̀, ẹ̀gbọ́n mi ni wọ́n nílé kó ń jáde bí ẹni mo wó lọ́mọ mi.
Ṣọlá Ìbídùn ńkọ́?
Ṣọlá ẹ̀ bọ̀dá mi ni Ṣọlá Ìbídùn.
Bọ̀dá Ṣámú ńkọ́?
Ah, bàbá o, olórí ẹbí.
Olórí ẹbí bá
Gbogbo ògo tẹ bá rí lójú olórí ẹbí, èmi mo tà fún wọn.
Irọ́ o.
Ah, olórí ẹbí ọ̀rọ̀ àgbòjù.
Olórí ẹbí ṣe kí ni?
Ọ̀rọ̀ àgbòjù ọ, gbogbo ògo tẹ ọ̀dẹ̀ máa ń bá ó yá, ọtún máa ń bá a ṣeré ju àbúrò wọn ṣe fi lọ. Wọ́n máa kó wa mọ́ra títẹ̀ bí bá ti kí wa pápápá, olórí ẹbí la máa jókòó tì. Mímu nǹkan kan ní agbó, olórí ẹbí ló wọ́n máa ṣe fún wa. Ipò wa jókòó tì, bá ti dágbé ipò wa jókòó tì mí, wàá ti wọjà òní rí mi kọ́ máa rajà ọ̀nláìkí aago ìgò nǹkan kan.
Àwọn ọjà tẹ̀ ń tà yẹn náà, irú ọjà wo ni ká pè é?
Ẹ ọjà ara múra ni, ọjà ara ọkùnrin, ọ̀rọ̀ mo ń ta tóbìnrin náà, mo ń ta tọkùnrin.
Sọ àwọn ẹ̀ ń tà fóbìnrin náà?
Mo à dáadáa mọ́.
Nínú ọkùnrin àtobìnrin, ta ló máa ń tètè sanwó jù?
Ọkùnrin ló máa ń tètè sanwó ju. Ọ̀wọ́ ẹ mọ̀ pé obìnrin máa máa ṣàròrò kìnní kan, ó wọ́n ó ṣe kìnní kan, èmi àwọn eléyìí ọmọ ẹni mo fẹ́ rà fún kìnní kan, mo fẹ́ rà fún. Ẹ mọ̀ pé obìnrin, ọmọ ló máa ń sábà ra nǹkan fún lọ́wọ́ mi. Eléyìí ọmọ ẹni mo fẹ́ rà fún, ó ń padà sí school. Ọjà tá a ti jọ sọ̀rọ̀ pé 400,000, àwa sọ 350, kò wà ní fẹ́ sọ yòókù, àmà ní ọmọ ẹni mo fẹ́ rà fún. Ní kò máa gbà ẹ̀yin obìnrin, kí ló dé?
Ó dà, iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ṣé kò ń sí pé yàn ń jẹ gbèsè ń di ẹ̀?
Ah, èèyàn ń jẹ gbèsè o.
Ẹ ní list àwọn onígbèsè yín lọ́wọ́ báyìí?
Àwọn nǹkan kan wà tí a máa ń ṣe ní òkè òkun tí a rí wípé àwa náà lè jàǹfààní ẹ̀. Eléyìí ni bí a ṣe ń tọ́jú arúgbó. A rí wípé ọ̀pọ̀lọpọ̀ wa, iṣẹ́ ò jẹ́ kí a lè tọ́jú àwọn arúgbó wa nínú ilé wa. Eléyìí tí fi ń tì wọ́n mọ́lé pé wọ́n máa ń lọ ń gba ọmọ ọ̀dọ̀ fún wọn, tó jẹ́ pé àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n ń gbà yìí náà, wọ́n máa tún ń ṣe ìjàmbá. Ẹ máa gbé wọn bọ̀ nbí àti gba ìyọ̀ǹda lọ́dọ̀ ìjọba àti ní àwọn tí à ń tọ́jú níbí báyìí. Ó tó gbà wọ́n tẹ́ ti débí?
Since June.
2025.
Yeah.
Kí lẹ rí sí ìtọ́jú tó ń fún yín bí báyìí?
Wọ́n ń gbìyànjú.
Ẹ ń jẹun lásìkò?
Bẹ́ẹ̀ ni.
Ìnáṣẹ́ máa ń jìnrìn jáde.
Ẹ máa ń ṣeré síta lọ síta.
Iléeṣẹ́ wa yìí ó kalẹ̀ sí Olómore, à ń pè ní Mercy Health Nursing Home, number 7 Shodalamu Street, Surulere, Olómore, Abẹ́òkúta. I got my own specialty in different areas of care of the older people. Lẹ́yìn tí mo kọ́ṣẹ́ tán ní Àròǹbí, òun ni mo wá lọ sí òkè òkun over 25 years now. Bá jẹ́ màmá ni, bá jẹ́ bàbá, kò wá síbi tí ẹ ti lè gbé wọn wá o. Àwa ṣe ní ọ̀nà tó yẹ pé it's not too boring for them. The environment is so homely and so natural. Ibi tí mo jókòó sí, ibi tí wọ́n ti máa ń jókòó ṣeré ni. Tí wọ́n bá fẹ́ tayò, bóyá draft ni o, bóyá ayò ọlọ́pọ́n ni o, bóyá card ni o, àyè wà fún wọn. Music is there inside the house. A ní mọ́tò ń bíbáyìí tí a fi ń gbé wọn jáde. Bóyá ẹlòmíì fẹ́ lè fẹ́ lọ sí church, ẹlòmíì lè ní doctor's appointment. Yàtọ̀ sí yẹn, a ní dedicated hospital tí ó ń look after bíbá, Dafros Hospital, kò ju 5 minutes walk lọ. Yẹn lè kàn sí wa lórí ẹ̀rọ ìbásọ̀rọ̀ wa. Give us a trial. I will be able to look after your elderly for you.
Ah, èmi ò kọ́ list.
But àwọn èèyàn jẹ yín lówó.
Gba àìmọye èèyàn tó jẹ mí lówó. Mi ò kọ orúkọ èèyàn lẹ̀, mi ì níwèé ọjà, mi ì níwèé nǹkan kan. Tó bá jẹ mí lówó, tó bá ti rí, tó bá ó yá lọ́jọ́ kan náà, mo lọ tajà mí kan, ẹnìkan ti mú nǹkan ní ọjà mi, ó ti mú nǹkan ní ọjà mi, wọ́n á ti pé mo ṣáà wò pé ọjà yìí mi ń tà, mi ń tà, ó kàn tóbi, ó ti tóbi 4 months. Mo kàn rẹ́ ni ẹni bóyá ẹni yẹn ṣe ọlọ́kọ́ báyìí, mo pa ẹ̀wù mi lẹ́ni ìwọ mi ìdẹ̀ ta fún. Mo kàn lọ bá ní wọ́n àkíyèsí pé ọ̀gbẹ́ni, aṣọ tó wọ̀ yìí, òun lu aṣọ mi, ó kàn kí fún mi, mo ní máa bẹ́ẹ̀ fa ó. Mo kàn lọ fẹjọ́ ẹ̀sùn kan ní ọmọ ìgboro, mo forúkọ bo ẹni yẹn láṣìírí. Mo kàn lọ fọ ẹjọ́ ẹ̀kú fún ọmọ ìgboro yẹn pé wà lágbájá, torí òun náà tó má ṣọ mi yẹn náà, agbára díẹ̀ ni, but kò lágbára tó ẹni yẹn kàn pé ni pé ọ̀gbẹ́ni, ó wá jẹ́wọ́, ó wá di nǹkan tó bẹ̀rẹ̀ sí yẹn báyìí, tó wá ní pé kó lọ sọ tanṣu owó yẹn fún mo wá pè sẹ́yìn pé nígbà tí mo bí ẹ yẹn ìgbé ìgbò wá ti sọ fún mi, máa fílẹ̀ fún ẹ.
ẹni tí
Mo yẹn tí mo fún láṣọ, mo fún yàn láṣọ, mo fún yàn bàtà, ẹlòmíì akọ̀ọ̀rọ̀ agbó ọwọ́ mi lágbo àyípọ̀ nǹkan kan máa ń wo relationship mi, máa kàn bọ̀ fún pé ya ẹ ó yá ọmọ ọ̀rẹ́ mi kan báyìí, ọmọ ọ̀rẹ́ mi yẹn, tí bá ti rí ọmọ ìkéré lọmọ yẹn, ọ̀rẹ́ mi yẹn bàbá olówó ni, tí bá ti rí ọmọ yẹn, ọmọ yẹn tó bá máa kàn bá àgbo sọmọ yẹn lọ́wọ́, tí bá ti rí ọmọ máa bá àgbo sọmọ yẹn lọ́wọ́. Ọmọ yẹn wá ti dàgbà sí, ọmọ yẹn kọ̀ lọ Amẹ́ríkà ni. Ọmọ yẹn wá dé láti Amẹ́ríkà, ó ti di big boy. Ah, bí mi ṣe ni mo kàn ta sí pé ọ̀gbẹ́ni ó máa fún mi lówó kankan. Bàbá ẹ̀ ní rárá, kò lówó, kò tí ì ṣiṣẹ́, ìyá ẹ̀ ní kò lówó, kò tí ì ṣiṣẹ́, àdẹ̀ ṣe fàájì lọ. Ọmọ yẹn kàn lọ síbi kọ̀ọ̀kan kàn wáwọ́ sí mi ni. Mo lè lọ bọ́ ọmọ yẹn nìyẹn. Ọmọ yẹn kàn fún mi ní £100 ni. Ó wá ní kí má yẹ kí ìyá òun àti bàbá òun mọ̀ òun. Ẹ mọ̀ wọ́n rántí irú nǹkan tí mo ti fóun yẹn. Mo kàn lẹ́wọ́ yẹn ni mo dẹ̀ padà síbi àdẹ̀ ṣe fàájì wa lọ. Torí ẹ ó dáa kéèyàn máa ṣe dáadáa.
Dáa kí wọ́n máa ṣe dáadáa. So ẹni tó máa ṣọ yẹn já yín lólè ni o?
Ó já mi lólè ni, bọ̀ tó padà sanwó, ọba fa oníkó san tanṣu owó yẹn o. Ó sanwó yẹn.
Àwọn ìrírí mi wo lẹ ti ní ìdíṣẹ́ tó jẹ́ má ní gbàgbé fún yín?
Nǹkan tí ọjọ́ yẹn, mo ń bọ̀ látẹ̀kọ́ ni, mo lọ rajà, mo wá gbé ọjà, mo lọ yáwó yẹn ni o. Àwọn tó máa yára lówó ilé kíní kan pé kíní kan nìyẹn ni o. Mo ra ọjà yẹn, mo wá wọ mọ́tò ní Abúlé Ẹ̀gbá, mo bá gbé mọ́tò ọjà yẹn sẹ́yìn. Mo dẹ̀ fẹ́ gbé ọjà ìbọ̀tọ̀, ọjà yẹn pọ̀, mo bá gbé sẹ́yìn mọ́tò. Báyẹn ń bọ̀, tí mọ́tò ń bọ̀, obìnrin kan ti wá bọ́lẹ̀ lọ́nà. Nígbà tí ẹ máa bọ́lẹ̀, ọjà mi nìyẹn gbé, ó fọjà tẹ ọjà obìnrin yẹn dẹ̀rẹ̀ bíi bra obìnrin bíi kíní pàǹtì lọ́wọ́ àmì tí máa bọ́lẹ̀ láti wá lọ́ bá gbé ohun sáàkì kan náà lọ́ bá gbé sáàkì. Nígbà tí mo tẹ̀ tí wọ́n gbé sáàkì yẹn tó ti fúyẹ́, mo bú sẹ́kún bẹ́ẹ̀ ni pé ah, gbèsè owó olówó tí mo lọ yá. Bàbá wa pe kọ̀dọ̀tọ̀ àti dírẹ́bà ló wá ní àwọn obìnrin kan, àbá gbé mọ́tò yẹn, kọ̀dọ̀tọ̀ àti dírẹ́bà yẹn tiẹ̀ tíráì á lọ́gìrì àrò obìnrin yẹn Àlọ́ police station Láfẹnwá káàkiri, àṣekínní èlò lówó ọjà yẹn, wọ́n á ná ọjà yẹn jẹ́ ọjà 2.5 million, wọ́n á 2.5 million. Àṣà lọ sí station, ẹ̀mọ̀ mi ṣálẹ̀ owó tí mo lọ yá ẹ̀sìnkẹ́ mo ti pẹ́ tí mo yá lọ́wọ́ ẹ̀ pọ́jà ẹ̀mọ̀ àwọn èèyàn nígbàgbọ́ èèyàn lè mi pọ́ ti lọ náwó ti lọ ṣe gbọ́ ìyẹn náà wàá bá wa àjọṣe. Ọwá ní kí driver yẹn fún mi ní 1 million, kí n fara gbá 1.5. Àti driver yẹn ṣàfihàn ọjọ́ kan, ó fún mi 500 tán tàbí ó ní Express kan ṣo tí mo rí láti ìgbà tí máa ti lọ rajà, máa lọ jókòó ti Ọjà mi yẹn ni tí wọ́n máa fọwọ́ bá lọ, fọwọ́ bá bọ̀.
Ṣé 40, ok. ọjà yín. Ẹ̀kọ́ ló tún jẹ́ fẹ́ lòmíì tó máa ń gbẹ́rù sẹ́yìn búùtù.
Ah, express obìnrin tó dẹ̀ gbé, ó lè má jí.
Kò jí, kò jí.
Ó lè má jí pé
tó ń gbé fún ni. Ẹ kí lè á ṣe sí bra àti pants tó ń gbé fẹ́yìn?
Registration bẹ́ẹ̀ ni mi gbé sí, kí ni fẹ́ fi ṣe? Mo gbà wọn, bóyá driver lè gbé, bóyá ibo mo fẹ́ gbé bra gbà gbé lẹ́ Ah, gbogbo àwọn bíìdì ọwọ́, gbogbo àwọn òrùka.
Ẹ máa ń ta bead náà àbí? Ẹ ń ta ti bíṣà?
Mo ń ta tó bá bẹ̀ mí o, tó bá bẹ̀ mí máa Ah, dáadáa, mo ti fẹ́ yàn ọ̀rà rí dáadáa tó bá ní Ẹ ọkùnrin ló máa ń rà lọ́nà, á lóun fẹ́ rà fún ìyàwó òun.
Ṣé ti rà fún yàn rí? Ẹ ti ta?
Kò sí obìnrin ló máa ń bẹ̀ mí, ọkùnrin kọ́ lè àṣé mi kì í máa ní mò ń tà. Ẹnìkan ti send ẹ̀ sí mi rí, ó kàn send ẹ̀ sí mi ló di ìyàwó ẹ̀ báyìí pé ó yá kí bóun rà wá.
Tó jẹ́ Designer.
Designer, mo dẹ̀ rí lẹ́kọ̀ọ́ island, mo dẹ̀ bá rà.
Ẹ lè bẹ́ẹ̀ mi náà get ẹ̀.
Àtẹ̀bá màá bá yín gẹ̀ẹ́tẹ̀, kí ló dé?
Nínú àwẹ̀.
Àì tó bá dẹ̀yìn àwẹ̀.
Ká máa ra.
Ẹ business mi náà, kò sí business yóò lè ṣe.
So àwọn tó ń wò wá ń sìn, bóyá wọ́n nídìí ẹrù gidi, ó sure.
Ah, anything tó ẹni tó bá nídìí bọ́, nídìí aṣọ, bàtà, aago, chain.
Táwọn kan bá ń wò wá l'abroad ń sìn, nǹkan tó ń fẹ́ máa
Mo máa ń send ọjà sí abroad, àbọ̀yọ̀ wọn.
L'abroad gan bá lóun fẹ́ send ẹ̀ sẹ́yìn, kẹ́ máa bá òun ta.
Máa bá wọn ta, wọ́n máa ń send ọjà sí mi láti ìlú òyìnbó. Àìmọye àwọn tó máa ṣe, àbúrò mi kan Rashidi Ládọjà, ó ń wà lóyìnbó, máa ń send ọjà sí mi, máa ń bàtà. Ọjọ́ olóṣì send container, ẹgbẹ́ Yusuf náà ó send aṣọ, máa ń bàtà.
Torí ọ̀pọ̀lọpọ̀ ń wò wá ń sìn, bóyá tó ní container tó ń wẹ̀ tó.
Ó yá, àbúrò mi kan, àbúrò mi, ọ̀rẹ́ mi ni Mushafiu là ń pè, Abọ́ládé Mushafiu, kò fẹ́ tí ò mọ̀ ní Abẹ́òkúta yìí.
Mushafiu.
Ẹ a nígbà tó sì lọ London láti, ó sì kó ọjà kan wá fún mi rẹpẹtẹ. Mo dẹ̀ bá ta, mo fún lówó ẹ̀, ó dẹ̀ fún mi ní owó tèmi. Èmi ò ń ṣe alágàbàgebè.
Bàbá nílùú òyìnbó ń sìn tó fẹ́ gbé ọjà fún yín kẹ́ báwọn ta, kó fọkàn balẹ̀.
Aago fọkànbalẹ̀, máa bá wọn tà máa.
Tó jẹ́ aṣọ.
Kò tó bá ti jáṣọ o, tó jẹ́ bàtà o, tó jẹ́ aago, fìlà o, máa bá wọn. Àwọn ọjà tí mò ń tà nìyẹn o, mi ń ta nǹkan mi o.
Kò ń ṣe bí oúnjẹ.
Mi kí n tó ń jẹ o.
So bàbá lóyìnbó kan bá wò wá ń sìn tó fẹ́ láwọn ọjà kan tó páàkì lẹ̀, bàtà.
Máa rà tó bá ti jẹ́ nǹkan tó quality tó dáa o, tí mo lè tender fún wọn customer mi o, máa rà o.
Kí lorúkọ lè ṣe yín?
Imported Boutique lorúkọ iléeṣẹ́ mi.
Tí bàbá Fagbemsi fún yín.
Ẹ bàbá lọ́sọ mi ní imported lọ́dún yẹn lọ́hùn.
Ẹ̀ẹ́dẹ̀ kọ́ṣẹ́ yẹn lọ́wọ́ èèyàn?
Mi ì kọ́ lọ́wọ́ èèyàn.
Ṣé èèyàn ti kọ́ lọ́dọ̀ yín rí?
Àìmọye èèyàn tí mo ti mú lọ tó kọ́ máa ní pọ̀ fẹ́ mọṣẹ́, wàá fún mi lówó.
Ẹ́?
Mi ní máa ń sọ fún ọ, máa ní wàá fún mi lówó, wàá fún mi lówó, mi lè.
Ọkùnrin kan náà wà tí mo mọ̀ tó ń ṣerú nǹkan tẹ́ ń ṣe, Jona ọ̀rẹ́ ìlú bọ́ọ̀tì.
Ah, Jona ọ̀rẹ́ ló Jona àbúrò mi ni Jona náà, òun náà ń ṣe dáadáa. Èmi kọ́ mo kàn ṣe, ó mọṣẹ́ o, àwọn náà ń ṣiṣẹ́ tiẹ̀ lọ́tọ̀.
Kódà ẹ fẹ́ fáwọn èèyàn ní tẹlifóònù nọ́mbà yín, bóyá ara àwọn kan tí wọ́n ní ìbéèrè kan tàbá àwọn kan tẹ́ ti jọ lọ school.
tàbí Lọ school.
Bọ́ mo fẹ́ rántí àwọn point kan tí mo jọ̀ sílẹ̀ now. Ẹ tún sọ̀rọ̀ kan pé Ṣèyí Tinubu, mo fẹ́ kẹ́ tún recap yẹn náà.
Ah, ṣe Tinubu ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ àmàní Yínká àmàní ẹnjìnìà.
Ẹni bí aago
Aago ló fi mọ̀ mí, aago ní Ṣèyí Tinubu fi mọ̀ mí.
Ẹ tún ní yín bàbá Fagbemsi ní.
Ẹ àwọn ló sọ mí ní imported. Aago náà wọ́n ìrà aago yẹn kàn fi tiwọn sẹ́gbẹ́ẹ́ ni, ó wá lè jẹ́ kan náà o, tí wọ́n lè dájú yẹn lọ o, tọ̀dọ̀ mi lè wọ́n ah ọ̀ni ah imported, ọ̀wá máa ń bèrè ọ pé imported yẹn bí ẹ̀ márùn-ún, mo ní imported, ọ̀ wò pé imported, imported. Lágbà yẹn àwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí pé mi imported ni.
Ẹ dẹ̀ tún sọ pé Ìyẹ̀rù máa ń pè yín ní.
Alọ́jà lọ́la, Ìyẹ̀rú ló wá pè mí bẹ́ẹ̀, alọ́jà lọ́la.
Ẹ tún sọ pé Ṣẹ̀fíù Àlàó rago.
Ẹni yẹn ń ṣe birthday, ọwọ́ ẹmọ bọ́yìí máa ń kọrin fẹ ẹnu kọrin pẹtẹ, èèyàn mẹ́rin kan máa wà pé ọkàn ní àwọn mẹ́rin yẹn, ọkàn kò tí wọn mẹ́rin àtọ ọjà ní fún ẹni yẹn láàgùn ṣàmùṣà aago mẹ́rin Ní alẹ́ ọjọ́ Káyọ̀dé ló ṣòwò yẹn, ní Káyọ̀dé máa ṣe, ó dẹ̀ ṣòwò yẹn.
Ṣòwò sí yín. Ẹ dẹ̀ tún sọ pé school kan náà, primary school kan náà lẹ́yìn àti Pàṣọ lọ, ṣùgbọ́n wọ́n senior yín.
Pàṣẹ Ọ Senior mi, àwọn senior mi dáadáa.
Ẹ sọ tẹlifóònù nọ́mbà yín.
Tẹlifóònù nọ́mbà mi ni 08062672324.
Lẹ́ẹ̀kan sí i.
08062672324.
Ìbánisọ̀rọ̀ wọn lẹ́tí gbọ́ bórúbẹ́ tí kọ́ gbọ́n kan àbí méjì ní orí ètò yìí lónìí. Kọ́láwọlé Àtàndá Adéjòjò Katsina Sugar lórúkọ mi. Ẹ ṣé gan, adúpẹ́ lọ́wọ́ yín.
Síbẹ̀ kò fi yín ṣeré. Ẹ kú àdúró tí o ẹ ṣe, ó dúpẹ́ ṣe ẹ.
Oníṣàṣetì. Onírè tó pọ̀ Adùn rẹ̀ Fẹ̀yìn olólùfẹ́ alátìlẹyìn Katsina ní
Onírè tó pọ̀ tó pọ̀. Adùn rẹpẹtẹ. Ní tilẹ̀.